Tẹsalóníkà kejì orí kẹta. Lákòótán ará, ẹ máa gbàdúrà fún wa, kí ọ̀rọ̀ Olúwa lè máa sáré, kí ó sì jẹ́ àyìnlógo, àní gẹ́gẹ́ bí ó ti rí lọ́dọ̀ yín, àti kí a lè gbà wá lọ́wọ́ àwọn aṣòdì àti àwọn ènìyàn búburú, nítorí pé kì í ṣe gbogbo ènìyàn li ó gbàgbọ́. Ṣùgbọ́n olódodo li Olúwa, ẹni tí yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, tí yóò sì pa yín mọ́ kúrò nínú ibi. Àwa sì ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa ní tiyín pé nǹkan wọ̀n-ọn-nì tí a paláṣẹ fún yín li ẹ̀yin ń ṣe, tí ẹ ó sì máa ṣe. Kí Olúwa kí ó sì máa tọ́ ọkàn yín sínú ìfẹ́ Ọlọ́run àti sínú sùúrù Kristi. Àwa sì pàṣẹ fún yín, ará, lí orúkọ Jésù Kristi Olúwa wa, kí ẹ̀yin kí ó yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù arákùnrin tí ń rìn ségesège, tí kì í ṣe gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́ wa. Nítorí ẹ̀yin tìkálára yín mọ̀ bí ó ti yẹ kí ẹ̀yin náà fara wé wa, nítorí àwa kò rìn ségesège láàárín yín, bẹ́ẹ̀ li àwa kò sì jẹ oúnjẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n nínú aápọn àti làálàá li à ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru, kí àwa kí ó má ba à dẹ́rùba ẹnikẹ́ni nínú yín. Kì í ṣe pé àwa kò lé agbára, ṣùgbọ́n àwa ń fi ara wa ṣe àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa fara wé wa. Nítorí nígbà tí àwa tilẹ̀ wà pẹ̀lú yín, èyí li àwa paláṣẹ fún yín pé bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́, kí ó má ṣe jẹun. Nítorí àwa gbúròó àwọn kan tí ń rìn ségesège láàárín yín, tí wọn kò ń ṣiṣẹ́ rárá, ṣùgbọ́n wọ́n jẹ́ atọ́jú ilé kiri. Ǹjẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ li àwa ń pàṣẹ fún, tí a sì ń rọ̀ nínú Olúwa Jésù Kristi pé kí wọn kí ó máa fi ìwà pẹ̀lẹ́ ṣiṣẹ́, kí wọn kí ó sì máa jẹ oúnjẹ àwọn tìkálára wọn. Ṣùgbọ́n ẹ̀yin ará, ẹ má ṣe ṣàárẹ̀ ní rere ṣe. Bí ẹnikẹ́ni kò bá sì gba ọ̀rọ̀ wa gbọ́ nípa ìwé yìí, ẹ sàmì sí Olúwa rẹ̀, kí ẹ má sì ṣe bá a kẹ́gbẹ́, kí ojú kí ó lè tì í. Síbẹ̀ ẹ má ṣe kà á sí ọ̀tá, ṣùgbọ́n ẹ máa gbà á níyànjú bí arákùnrin. Ǹjẹ́ kí Olúwa àlàáfíà tìkálára rẹ̀ máa fún yín ní àlàáfíà nígbà gbogbo lọ́nà gbogbo. Kí Olúwa kí ó pẹ̀lú gbogbo yín. Ìkíni èmi Pọ́ọ̀lù láti ọwọ́ ara mi, èyí tí í ṣe àmì nínú gbogbo ìwé, bẹ́ẹ̀ ni mò ń kọ̀wé. Oore-ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi kí ó wà pẹ̀lú gbogbo yín. Àmín.